Ẹ káàárọ̀ o. Láì gba ẹnì kankan lásìkò, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín, ẹ bá mi share kínní yìí lórí ọ̀rọ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Mo fẹ́ mú ìmọ̀ràn kan wá láàárọ̀ yìí fún ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá gbọ́ kínní yìí later. Ìwọ ọkùnrin àbí obìnrin tó o bá ní ọkọ tẹ́jọ́ ń court lọ́wọ́, tẹ́ ẹ̀ tí ìjọ wọlé ara yín, tó yẹ pé ẹ kàn ń court ni, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Yálà nílùú òyìnbó lẹ wà ní o, yálà ní Nàìjíríà ní o, yálà ní Amẹ́ríkà ní o, yálà ní London ní o, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Ẹ dẹ̀ bá mi share ẹ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ ni. Mo ti sọ fún yín, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Mi ní máa fẹ́ máa fún kínní ní topic púpọ̀. Ìwọ tó bá ní obìnrin tó jẹ́ ọkùnrin tẹ̀ ṣe ń court, tẹ́ ẹ̀ tí wọlé ara yín, ẹ má bínú, gbogbo yín mo lè má dárúkọ. Mo fẹ́ go straight to the point. Kẹ́ bá mi share ẹ̀. Mo rí yín tó ní obìnrin lọ́nà, most especially ọkùnrin. Mo fún ọkùnrin ní 80%, mo wá fún obìnrin ní 60%. Ẹ ṣì ń court lọ́nà, ọmọbìnrin wa fẹ́ lọ school, àsìkò school ẹ̀, ìwọ nínú omira nínú ẹ̀jẹ̀ ló fi ń struggle, ló fi ràn lọ school. Ṣó o fẹ́ gbọ́? Èmi ò bá ní kẹ́ ẹ tó máa ṣe, bóyá kẹ́ ẹ máa fi búra sí, yálà lọ́kùnrin ni àbí yálà lóbìnrin. Mo fẹ́ kẹ́ ẹ máa fi búra sí, torí àwọn ọmọ táyà Ọlọ́run dá sáyé àtàwọn tá a bí nísìn, àwọn ọmọ tó wà ní bíi 25, 30 years wálẹ̀, àtàwọn kọ̀ọ̀kan nínú àwọn tó jẹ́ ìyá wọn náà, àwọn náà ti ń support kinní yẹn. Ẹ wá ní if you can't beat them, join them ló ń pa ẹlòmíì. Ọ̀rẹ́ ó ń kó ẹlòmíì sí wàhálà, ẹbí ó ń kó ẹlòmíì sí wàhálà. Tó o bá fẹ́ rán yàn lọ school, ọ̀rọ̀ léèwé lélẹ̀, ọ̀rọ̀ léèwé mo lè fi kún bọ̀ tí wọ́n bá mi fẹ́ kó pẹ́. Tó o bá fẹ́ rán obìnrin lọ sí iléèwé, mo máa gbà ládùúrà wípé kẹ́ ẹ jọ jókòó nítùbínùbí, ọkẹ́ fi búra sí, gbé Báìbù fún, gbé Bíbélì fún. Tó bá jẹ́ Ṣàngó ló ní, mú àdá lé lọ́wọ́. Tó bá jómi bá tilẹ̀ máa ní kẹjọ tọ́lá mu. Tó bá jẹ́ kẹ́ ẹ géra yín báyìí, kẹ́ ẹ tó ẹ̀jẹ̀ yín. Àwọn èèyàn wo pé kíní yẹn ò wúlò bọ̀ tó wúlò, nítorí pé èèyàn ṣòro. Ìdí tí mo dẹ̀ fi ní èèyàn ṣòro ni pé at the end of the day, àwọn ọkùnrin là ń jìyà ẹ̀ jù. A máa rán ẹlòmíì lọ sí iléèwé, a lọ school. Tó bá ti iléèwé dé, tó ṣe tán báyìí, ìgbà yẹn lóbìnrin yẹn máa mọ̀ pé bọ̀bọ́ yẹn ò worth standard òun mọ́. Are you following me? Ẹ bá mi share kíní kókó. Àwọn èèyàn ti mú topic yẹn wá fún mi pé alájẹ bá a sọ lórí kíní. Ó wá rampant jù ní ìlú òyìnbó. Wọ́n máa rán ọmọ yìí lọ léèwé, ìmí ẹ̀ máa rán lọ. Tóbìnrin yẹn bá di nọ́ọ̀sì tán, ìgbà ló máa mọ̀ pé bọ̀bọ́ yẹn, ó lè ní ẹnu ẹ̀ ń rùn, ó lè ní kò ń wẹ̀ dáadáa, ó lè ní ṣé báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe máa ń múra rèé. Ẹ you know why? Nítorí pé ó ti jáde, ó ti lọ léèwé, ó ti mix pẹ̀lẹ́ lòmíì, because ìgbà tí ìwọ àti ẹjọ́ ń fìdí gbòdì nínú ilé, kò ríta. Àmọ́ ọwọ́ tó ti jáde yẹn, ó ti pàdé ọmọ olówó, ó ti choose another love. Ìfẹ́ tí ẹyin ò jẹ́ nǹkan kan mọ́ lọ́dọ̀ ẹ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀. Ẹni tí ó bá mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí bọ̀ ń wí, kò ṣe dandan, ẹ kàn share ẹ̀ kẹlòmíì gbọ́. Share yẹn ló lè pé ètè mi, nítorí pé wọ́n á kọ́ nínú ọgbọ́n pé a ààrẹ Almaroof sọ̀rọ̀ yìí. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lọ́rọ̀ tèmi bá dé ní gbogbo ọdún yìí. Ẹ̀yin ẹ̀ wòran, kí ló dé tó jẹ́ pé ọkùnrin máa rán ọmọ lọ léèwé, tó jẹ́ pé àsìkò tọ́mọ yẹn bá ka ìwé tán ló máa mọ̀ pé bọ̀bọ́ yẹn ò wọ́ tòun? Ìgbà ló máa mọ̀ pé ó ti kúrú jù, ó lè ní it's too tall, I don't like tall people. Ìgbà lóbìnrin máa ní your skin is too dark. Ìgbà ló máa ní you too light in complexion, ti light jù, you o ń ṣe ẹni tí mo lè fẹ́. Ẹ gbọ́, ọmọ ìyá mi, tó bá wù àǹfààní kó wá bí kó ṣe pé, tó wá wù pásítọ̀ kó ní kí n lọ di òpó ẹ̀sìn Islam mu, àbí àmì tó bá wù pásítọ̀ kó ní kí n lọ gba Jésù. Àmọ́ ní táwa ní ànábì kan làwa náà. Ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ Muhammed, ọ̀rọ̀ babaláwo kọ́ lélẹ̀. Àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé ẹnikẹ́ni tí wà àti ẹjọba ìfẹ́ ní agreement pé ó fẹ́ máa ràn lọ school, lẹ́yìn ọkùnrin, mò ń bọ̀ lórí obìnrin o, lẹ́yìn ọkùnrin, ẹ make sure pé kí ni ẹjọ́ búra.
Bó ṣe kẹ́ ẹ ṣára yín gbẹ́rẹ́ lọ́wọ́, kẹ́ ẹ tọ́lá, kẹ́ ẹ fi ìbúra, ìbúra kan nìyẹn. Àmọ́ wọ ọkùnrin tó bá ti mọ̀ pé òní padà fóbìnrin yẹn, má ṣe. Ìwọ obìnrin yẹn tó bá mọ̀ pọ́kùnrin yẹn, sọ fún pé okùnrin help mi ni o. Jẹ́ kó mọ̀ pé I probably pay you back the money you are helping me for, because tó bá ti wá di àsìkò yẹn, ìgbẹ́lẹ̀ máa rá àwọn obìnrin lọ́ọ́ máa ní, "Kí ni èló lówó tó ná fún mi mẹ́ẹ́n? Èló ló ná? Ó rán mi lọ school for 4 years. At the end of the day, you only pay $6,500 ló fi rán mi lọ school. Ó ná 10,000." But nínú omira, nínú ẹ̀jẹ̀ òní, nínú omira, nínú ẹ̀jẹ̀ ni ọmọkùnrin yẹn ti mú owó yẹn jáde. Ẹ má bínú, ẹ wá ṣe nǹkan kan fún mi. Ẹ jọ ní agreement tó dáa. Ẹ bá mi ṣí àkíní ẹ jọ tó lọ lọ́hùn. Agreement yẹn gangan ló ṣe kókó, nítorí pé àwọn tẹ́ ẹ̀ ń rí nísìnyí, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ni wọ́n, wọn ò fẹ́ mọ tó ń ṣẹlẹ̀. Mo wá bọ́ sórí obìnrin. Ìwọ obìnrin náà tó lọ́kùnrin tó ràn lọ́wọ́, most especially, ah, ẹ má jẹ́ n gbé ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ n kí fi ṣe topic mi. Ẹ jẹ́ n fi ṣe topic yẹn. A máa sọ lórí àwọn obìnrin tó máa ń mú ọkọ wọn wá sílùú òyìnbó, tọkùnrin máa débi tán, tó ẹ pọ̀ rẹ̀ wọn ló máa fálẹ́pọ̀n. A máa sọ topic yẹn lórí àwọn obìnrin, àwọn ọkùnrin náà tó máa ń mú ìyàwó wọn wá sílùú òyìnbó, tó bá jẹ́ tán bá dé tán, ará alẹ́ kejì wọn nìyàwó wọn máa ń padà fẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ ni o. Tó bá rí bákan náà, ààrẹ Almaroof náà ni ìdómògùn akínlàjà, epo tí pọ́mọ yẹ́ ẹ̀kọ́ tó torí ọmọ lọ́mọ, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ẹ bá mi ṣí ẹ̀. Tó bá rí bákan náà, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ire owó, ire ọmọ, àìkú baálé. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Lórí ọ̀rọ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ìmọ̀ràn kékeré ni mo mú wá o. Ìmọ̀ràn kékeré lórí ọ̀rọ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìwọ tó o bá tí ì fẹ́ obìnrin sílé, tó jẹ́ pé ẹ̀ ń court lọ́nà, ọmọ náà dẹ̀ ń lọ sí iléèwé, ó wá mú owó nínú owó tó o ní, ìwọ ọkùnrin, nínú ẹ̀jẹ̀, nínú omira ẹ̀, ó fi rán ọmọ yẹn lọ school, fúra o kò tó máa náwó. Èmi ò bá ní ẹ jẹ́ ká máa ṣèṣe bá àwọn baba ńlá bàbá wa. Kí ni ìṣe àwọn baba ńlá bàbá wa náà? Ní pé ọmọ tó bá máa rán lọ school, tó jẹ́ pé tó bá ti di pó parí school tán, á dẹ̀ lágbónú, bóyá kẹ́ máa fi búra sí o. Ó lè dàbí yẹ̀yẹ́ o. Ó jóbìnrin o, kódà kó jẹ́ obìnrin ló fẹ́ ran ọkùnrin lọ́wọ́, ẹ jẹ́ ká máa fi búra sí o, nítorí pé àwọn ọmọ wàlítà ó sì rẹ̀, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé tá a ní sìn, kò sí nínú àwọn ọmọ kéékèèké tó wà lé, tó wà láyé sìn, tó ní boyfriend ẹyọ kan. Boyfriend yìí tó ń gba sí fún wọn ọ̀tọ̀, boyfriend yìí tó náwó fún wọn ọ̀tọ̀, nítorí pé ẹni tó náwó ó yàtọ̀ sẹ́ni tó mọ̀ wọ́n dó dáadáa. Ẹ jẹ́ a sọ̀rọ̀, ẹ jẹ́ a tẹ ojú abẹ níkò. Ẹni tó ń ṣe kíni, ẹni tó náwó ó yàtọ̀ sí ẹni tó ṣe kíni, ẹni tó mọ̀ wọ́n dó. Tá a bá rò bẹ́ẹ̀, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ láàárọ̀ yìí, àá tún pàdé. So ẹ̀yin náà wò ẹlẹ́ẹ̀kejì, number two ẹ̀ lélẹ̀ ní tí ò ní fa ní tí ọkùnrin kan tó máa kàn jí láàárọ̀, tó máa fàbọn yọ, tó máa pa àbúrò yín, tó máa pa ẹ̀gbọ́n yín, tó máa pa ọ̀rẹ́ yín. Ní tí ò ní fà ó ní àwọn ọ̀rọ̀ yẹn, ní tí ò ní fa tí obìnrin kan máa jí lẹ́ǹkan náà, tó máa mọ̀bẹ, tó máa fá èèyàn lẹ́pọ̀n lọ, ní tí ò ní fà ó ní àwọn ọ̀rọ̀ yẹn ni mo fi ní òwe lẹ́ṣin ọ̀rọ̀ ni. Ká náwó fúnyàn láti rán yàn lọ léèwé kò ń ṣe nǹkan tó bad, àmọ́ kí ló fẹ́ fi san fún ẹni tó rán ẹ lọ léèwé? Ọkùnrin tó rán ẹ lọ léèwé fẹ́ fẹ́ ẹ, òun ló ṣe rán ẹ lọ léèwé. Obìnrin tó ràn ẹ́ lọ́wọ́ pé kó lọ léèwé, nínú owó tóun náà rí, òun náà fẹ́ fẹ́ ló ṣe rán ẹ lọ léèwé. Àmọ́ nǹkan tí ò ní fa ikú òjijì, tí ò ní fa ikú òjijì fún ẹnì kankan, ó ní àmọ̀ràn tẹ́ rí lálákọ̀ọ́kọ́ yẹn o. Ọlọ́run ní jó bàjẹ́ o. Tó bá jẹ́gbà àkọ́kọ́ ni, ẹ bá mi tẹ̀lé péjì mi, Ààrẹ Almaroof, ẹ subscribe. Ẹ tiẹ̀ wo pé brother yìí náà ti ń try, ẹ subscribe. Àwọn ò ní sọ̀rọ̀ ọjà, àní wá fún violence, ọ̀rọ̀ ìtùnú, Ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ọmọ ọmọ wa máa gbọ́ tá a bá kú tán, òun làá náà máa sọ. Ire o, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́ náà ni o.